Ọ̀rọ̀ ọlọ́gbọ́n kan ló sọ wípé aṣẹ́gun kì í tìpọ̀n, bẹ́ẹ̀ ni àwọn tó bá tìpọ̀n wọn kì í ṣẹ́gun. Léyìí tó túmọ̀ sí wípé tí ẹ̀dá ènìyàn bá ń gbèrò láti dé ibi gíga, ibi àṣeyọrí, irú ẹ̀dá bẹ́ẹ̀ kò ní dúró títí di ìgbà tí yóò fi dé ibi gíga, ibi àṣeyọrí tó ń lọ. Èyí ló dífá fún olùdíje fún ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́gbẹ́ òṣèlú PDP nínú ètò ìdìbò ọdún 2023, ìyẹn Alhaji Atiku Abubakar, tí kò fi káàárẹ̀ nínú ìran tó ní láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ti bẹ̀rẹ̀, ó ti ní èròǹgbà, ó ti ní àlá, ó ti ní ìran láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti ọdún 1993. 1993. Àkọsílẹ̀ ó jẹ́ ká mọ̀ wípé tọdún 2023 yìí ló fi jẹ́ ìgbà kẹfà tí Atiku Abubakar tó ti ń díje fún ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ó díje lọ́dún 1993, 2007, 2011, 2015, 2019 àti ọdún 2023. Atiku Abubakar ó díje lọ́dún 1993 nígbà tó gba fọ́ọ̀mù ìdíje lẹ́gbẹ́ òṣèlú SDP, ìyẹn Social Democratic Party, pẹ̀lú MKO Abiola àti Babagana Kingibe nígbà náà. Ṣùgbọ́n Atiku Abubakar kò rí tíkẹ́ẹ̀tì gbà nínú ẹgbẹ́ òṣèlú SDP nígbà náà lọ́dún 1993. Ìgbà yẹn ni MKO Abiola ló fi jẹ́ olùdíje sí ipò ààrẹ. Nígbà tó di ọdún 2007, lẹ́yìn tó parí ìṣèjọba gẹ́gẹ́ bí igbákejì ààrẹ olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, Àtíkù kúrò lẹ́gbẹ́ òṣèlú PDP lẹ́yìn tí tíkẹ́ẹ̀tì olùdíje sí ipò ààrẹ bọ́ sí ọwọ́ olóògbé Umar Musa Yar'Adua lẹ́gbẹ́ òṣèlú PDP nígbà náà. Àtíkù lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ Action Congress láti gba tíkẹ́ẹ̀tì ààrẹ lẹ́gbẹ́ òṣèlú AC nígbà náà. Àtíkù rí tíkẹ́ẹ̀tì gbà lóòótọ́ nínú ẹgbẹ́ òṣèlú AC, ó sì díje pẹ̀lú Umar Musa Yar'Adua nínú ẹgbẹ́ òṣèlú PDP pẹ̀lú Muhammadu Buhari lẹ́gbẹ́ òṣèlú ANPP àti àwọn míì. Àtíkù Abubakar ó fìdí rẹmi lọ́dún 2007 yẹn. Ṣùgbọ́n Yorùbá ní tí ẹ̀mí bá wà, ìrètí sì wà. Àtíkù ò káàárẹ̀, ó tún bẹ̀rẹ̀ sí ṣe calculation rẹ̀ dáadáa, ó ṣèṣirò rẹ̀ dáadáa nígbà tí àsìkò ètò ìdìbò ààrẹ míì tó lọ́dún 2011. Ó tún díje nínú ẹgbẹ́ òṣèlú PDP láti gba tíkẹ́ẹ̀tì ààrẹ, ṣùgbọ́n Goodluck Ebele Jonathan ò ní ẹgbẹ́ òṣèlú PDP fún ní tíkẹ́ẹ̀tì lọ́dún 2011 láti di olùdíje sípò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú PDP nígbà náà. Nínú ìmúrasílẹ̀ fún ètò ìdìbò ọdún 2015, Àtíkù ó kúrò lẹ́gbẹ́ òṣèlú PDP, ó ṣe mágà pẹ̀lú àwọn èèyàn ṣàǹkóṣàǹkó lẹ́gbẹ́ òṣèlú míì láti dá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress sílẹ̀. Nínú ẹgbẹ́ òṣèlú APC ó ní Àtíkù tó tún di olùdíje láti gba tíkẹ́ẹ̀tì ààrẹ, ṣùgbọ́n ọwọ́ Muhammadu Buhari ó ní tíkẹ́ẹ̀tì ààrẹ ló tún bọ́ sí lẹ́gbẹ́ òṣèlú APC lọ́dún 14 láti díje nínú ètò ìdìbò àpapọ̀ ọdún 2015 nígbà náà. Nígbà tó di ọdún 2017 tí ìmúrasílẹ̀ ètò ìdìbò ọdún 2019 ń gbáradì tó ń bẹ̀rẹ̀ nígbà náà, Àtíkù tún padà lọ sínú ẹgbẹ́ òṣèlú PDP pẹ̀lú èròǹgbà láti gba tíkẹ́ẹ̀tì ààrẹ lẹ́gbẹ́ òṣèlú PDP fún ètò ìdìbò ọdún 2019. Àtíkù rí tíkẹ́ẹ̀tì gbà lóòótọ́, ó rí tíkẹ́ẹ̀tì ààrẹ gbà lẹ́gbẹ́ òṣèlú PDP, ó sì di olùdíje fún ipò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú PDP nínú ètò ìdìbò ọdún 2019. Ààrẹ Muhammadu Buhari lẹ́gbẹ́ òṣèlú APC àti àwọn olùdíje míì ó ní wọ́n jọ kojú ara wọn lọ́dún 2019 nígbà náà. Ṣùgbọ́n bí Yorùbá ní bí ó ṣe rí ògbóògùn, Àtíkù ó tún fìdí rẹmi lọ́dún 2019. Ẹgbẹ́ òṣèlú PDP ní Àtíkù Abubakar wà tí ìmúra fún ètò ìdìbò ààrẹ ọdún 2023 fi bẹ̀rẹ̀. Ó bá tún fìfẹ́ hàn láti díje dupò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú PDP. Ọwọ́ Àtíkù ní tíkẹ́ẹ̀tì ààrẹ tó bọ́ sí o lẹ́yìn ètò ìdìbò abẹ́nú lẹ́gbẹ́ òṣèlú PDP. Lára àwọn tí àkọsílẹ̀ sọ wípé wọ́n jọ figagbága nínú ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú PDP tó wáyé nínú oṣù karùn-ún ọdún 2022 láti rí Nyesom Wike láti ìpínlẹ̀ Rivers, Bukola Saraki láti ìpínlẹ̀ Kwara tó ti fìgbà kan rí jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin l'Àbújá, àti Udom Emmanuel láti ìpínlẹ̀ Akwa Ibom. Bákan náà, Samuel Ortom àti Okowa, àwọn tí wọ́n jọ díje nígbà náà nìyẹn. Ṣùgbọ́n Àtíkù Abubakar òun ni tíkẹ́ẹ̀tì ààrẹ òun ló já mọ́ lọ́wọ́. Nígbà tí ó gba tíkẹ́ẹ̀tì ààrẹ ní ẹgbẹ́ òṣèlú PDP, ó bá ku ẹni tí yóò fi ṣe igbákejì tí wọ́n jọ díje nínú ètò ìdìbò ọdún 2023. Àtíkù wò rárá, ó wọlé Yorùbá, ó wò pé ta ni òun lè mú, kò rí. Ó wọlé Haúsá pé ta lòun tún fẹ́ múlẹ̀ Haúsá, òun rèé, ilẹ̀ Haúsá lòun ti wá, North, àti wípé àwọn ọmọ Nàìjíríà wọn ò ní fẹ́ fara mọ́ Muslim Muslim ticket. Ó bá tún kọrí sílẹ̀ Ìgbò, ìyẹn South East. Ó wò rárá, ó wo gbogbo ìpínlẹ̀ tó wà ní South East pé ta ló ń lè mú táwọn jọ sáré, táwọn jọ jagun yìí lájàyè. Ó wò ó títí, kò rí tí wọ́n jọ díje nígbà náà, Nyesom Wike tó jẹ́ pé òun ló ṣe ipò kejì nínú ètò ìdìbò abẹ́nú, kò rí mú. Kò rí Bukola Saraki tó ṣe ipò kẹta, kò rí mú. Kò rí Udom Emmanuel, kò rí mú. Ó wá lọ mú Okowa. Okowa ní Àtíkù Abubakar ló mú gẹ́gẹ́ bí running mate rẹ̀ nínú ètò ìdìbò ọdún 2023. Awuyewuye bá bẹ́ sílẹ̀ nínú ẹgbẹ́. Nyesom Wike ó bá fárígá pé àá, òun ò ní gbà, ìyànjẹ ni. Ohun tí Nyesom Wike tí ó ń jà fún, tó ń pariwo, tó fa gbọ́nmi sí omi òtó nígbà náà, ó ní wípé ó yẹ kí ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú PDP nígbà náà, ó yẹ kó kọ̀wé fipò sílẹ̀ ni. Ṣùgbọ́n alága ẹgbẹ́ òṣèlú ní òun ò lè fipò sílẹ̀. Ẹni tó jẹ́ olùdíje náà, ìyẹn Àtíkù Abubakar, ó ní tí alága ọba kan tiẹ̀ fipò sílẹ̀, yóò ní ètò àti ìlànà pé òfin Ó ní àwọn tẹ̀lé, ìlànà làwọn tẹ̀lé. Kì í ṣe Nyesom Wike nìkan ni àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ṣàǹkóṣàǹkó tí wọ́n ń bínú nígbà náà. Lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ń bínú òun láti rí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ẹnjìníà Ṣèyí Mákindé. Ẹ wò ó, ètò ìdìbò ààrẹ ọdún 2023 òní ó jẹ́ ìgbà kẹfà tí Alhaji Atiku Abubakar tó ti ń díje fún ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti ọdún 1993. Tí ẹ̀yin náà bá ní àríwísí kan, ẹ jẹ́ ká mọ̀ lórí ohun tí a mú wá yìí. Ẹ bá wa sọ̀rọ̀ ní àyè comment nísàlẹ̀ fídíò yìí. Bá sì jẹ́ pé ẹ̀yin ní ìbéèrè kan tẹ́ fẹ́ bi wá tàbí ẹnu nǹkan tẹ́ fẹ́ mọ̀ nípa àwọn olùdíje sí ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2023 ní ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká mọ̀. Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. A kà á, á sì ṣiṣẹ́ ìwádìí lórí rẹ̀, á sì mú àbọ̀ wá fún yín lórí ìkànnì yìí. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé.